Irú kan náà ni, ṣùgbọ́n dúdú lélẹ̀.
Iyì dúdú, yìí pupa, ṣé mo kó jọ àwọ̀ Ṣàngó? Baálé mi, mò ń kìlọ̀ fún yín, àwọ̀ Ṣàngó lẹ̀ ń kó bòde.
Àwọ̀ Ṣàngó kọ́, àwọ̀ Ọya ni.
Action. Fẹ́rẹ̀ bí ẹkùn.
Lọ́gùn ọ̀fẹ́ o.
Fẹ́rẹ̀ bí ẹkùn.
Lọ́gùn ọ̀fẹ́ o.
Dákìní burúkú àbójúwò ọkọ̀ yìí dá padà sínú túbú, má jẹ́ kí n rí ní bímọ títí tí wọ́n fi ṣe ètùtù lọ́la. Come back, come back.
Oya, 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 torí wẹ́dà, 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 wẹ́dà. Oya, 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 oya. Fẹ́rẹ̀ bí ẹkùn, be on your set. Let's go, let's go, thank you.
Ta ni ọkọrin fún wọn ní ìsìn pé wọ́n ti ń gbé ọ lọ báyìí?
Ṣé ti gbọ́, daddy?
Kọ́ wa lórí sákọ̀.
Jos Baba TV. Oh, you came to this channel. I've been waiting for you. I mean, you in particular, you the viewer of this video. What do you find on Fejos Baba TV? Full-length movies, short movies, a lot of edifying spoken word, musical videos, interactive section, interviews of your favorite celebrities. Oh, please just do well to subscribe to this channel and click on the notification bell to get notified of our new released content. I would love to see you once again on Fejos Baba TV. Fejos Baba TV, Baba ni Baba ń jẹ́. I want to see you once again. Bye bye. Oh.
Ìyẹn dàbí àṣẹ táwa máa ń ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Kìnìún, kìnìún o.
Àmín.
Kìnìún ẹ̀yà.
Orí ẹ̀ kú.
Okay, hold it, hold it.
Orí ẹ̀ kú. Kìnìún, kìnìún.
Okay, okay. Sorry, sorry, please. Ẹ jẹ́ a sáré parí ẹ̀ jọ̀ọ́.
Àbọ̀dá ẹ̀ máa fọ́ ní gan.
Let's go back to mood.
Ẹ jọ
Ẹ máa ṣàmì ẹ̀ tí bá ti sọ kìnìún o, ẹ máa ṣàbẹ̀, ẹ máa wò pé àmì.
Lórí ẹ̀rín tí ẹ ti kọ́kọ́ ń pa mí.
Ẹ̀rín kan rẹ̀ kàn lè ṣàmì.
Oya, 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 let's go.
Wọ́n tètè break.
Okay.
Okay.
Pick it up, action.
Ẹ jọ̀ọ́ sà, ẹ dákun, tí wọ́n bá ti ń gbàdúrà, á máa ṣe àmín.
Àmín.
Àmín. Èyí dàbí
Àṣẹ. Kò bú.
Ìyẹn náà dà, á mọ̀ sàmì. Ó yà ọ́.
Àṣẹ.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Kìnìún o.
Àmín.
Kìnìún o.
Àmín.
Ẹ bá rẹ́rìn Bro Ṣọlá.
Ọjọ́ máa lọ.
Bro Ṣọlá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré parí ẹ̀.
Ṣé mi kúrò ní frame?
Kí ni mo lè ṣe tí mo fi ní rẹ̀?
Bro Ṣọlá, iṣẹ́ yìí sì pọ̀ o.
Ó sì pọ̀, á máa ṣe
Well, táwa ti parí, pick up.
Okay.
Kìnìún.
Okay.
Kìnìún o. Jẹ́ bẹ́ ṣe ń wo ọmọ yìí.
Okay.
Oya, pick it. Action, still rolling, right? Action.
Kìnìún o.
Àmín.
Àtóbájayé.
Àmín.
Kìnìún o.
Àmín.
Kìnìún o.
Orí yín burú. Orí ẹ̀ burú. Orí ẹ̀ burú. Kí lẹ̀ ń sọ? Ẹ mọ Ọlọ́run àwọn bàbá yín. Ẹ ṣàṣe kìíní o, ṣé kó wà pa jẹ ní.
Bro Ṣọlá, ẹ jọ̀ọ́. Bro Ṣọlá, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin tó ti láyé lẹ́ẹ̀kan.
Ká tẹ̀ sọ pé fẹ́ sá lọ, ká tẹ̀ fẹ́ sá lọ, ọgbọ́n lẹ fẹ́ dá. Àbí bí ilẹ̀ ìwà kú sí báyìí? Ẹ̀yin lẹ mọ̀ tó bá wù yẹn kú síbí.
Ọmọdé rẹ ò mọ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Tó bá jẹ́ pé má darí kànáà gbé sí ọ lára, òní ló tó mọ̀ pé ó ti ráyè mọ́. Wò ó, bàbá tán, ìpàdé àdúrà bẹ̀rẹ̀.